Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà sétí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Iléeṣẹ́ ọmọ ológun ni wọ́n ti tún fẹ́ iṣẹ́ wọn lójú sí lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé Ọmọyẹlé Sowore ló ti sọ dímọ̀ pé àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n yẹ lẹ́ni tí ń gba owó oṣù tó pọ̀ níye. Àwọn olùjọsìn níbi ọdún Ọ̀ṣun Òṣogbo ni wọ́n ti gbé òṣùbà káre fún Gómìnà Adeleke fún àtúnṣe tó ṣe sí ojú ọ̀nà sí odò náà. Gbajúgbajà olórin tàkasúfèé Davido ló ti bu ẹnu àtẹ́ lu gómìnà ìpínlẹ̀ Edo látàrí bó ṣe ṣe yẹ̀yẹ́ ẹ̀gbọ́n rẹ̀. Àwọn ọmọ ológun ni wọ́n ti ṣekú pa àwọn agbésùmọ̀mí mẹ́sàn-án tí wọ́n sì rí àwọn afurasí mẹ́fà mú. Lẹ́ka ìròyìn eré ìdárayá, aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Okoye ni ó ti padà sí ibùdó ìgbáradì fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójókòó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fẹ́ iṣẹ́ wọn lójú sí nípa ti ìdásílẹ̀ àwọn ẹ̀ka tuntun àti àwọn nǹkan míì láti mú ìdàgbàsókè bí wọn yóò ṣe máa ṣiṣẹ́ sí nípa ti ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe ọ̀kan gbòógì nínú iṣẹ́ ọmọ ológun, Ọ̀gágun Waheed Shuaibu, ló sọ eléyìí di mímọ̀ lọ́jọ́ Ẹtì Friday lásìkò tí wọ́n ṣe ayẹyẹ ìkójáde fún àwọn ọmọ ológun tí wọ́n ti parí ètò ìdánilẹ́kọ̀ọ́ kan tí ó wà ní ìpínlẹ̀ Kaduna. Shuaibu sọ di mímọ̀ pé bí àwọn ṣe fẹ́ àwọn nǹkan wọ̀nyí lójú ló wá láti ọ̀dọ̀ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti rí i pé wọ́n ṣe àtúnṣe sí ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn ọmọ ológun ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ pé gbogbo àwọn èèyàn tí wọ́n ti kẹ́kọ̀ọ́ gboyè láàrin àwọn ọmọ ológun yìí ní kí wọ́n lọ sí àwọn ibi tuntun tí wọ́n ti ṣe ìdásílẹ̀ wọn. Eléyìí ni ó tún lọ ní ìbámu ìṣòro tó orílẹ̀-èdè Nàìjíríà kojú tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu fi pè fún àtúnṣe lẹ́ka ti ètò àwọn ọmọ ológun lórílẹ̀-èdè Nàìjíríà. Ó wá rọ gbogbo àwọn ẹni wọ̀nyí ní pé kí wọ́n ṣiṣẹ́ wọn bí iṣẹ́, kí wọ́n ṣe àmúlò ìwà ìbáwí àti àwọn nǹkan mìíràn tí ò ní ta epo sí aṣọ àlà iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà. Adíje dupò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú AAC, Ọmọyẹlé Sowore, ló ti pè fún 500,000 náírà fún àwọn òṣìṣẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ọmọyẹlé Sowore, ẹni tí ó sọ eléyìí dímọ̀ nínú ọ̀rọ̀ tó fi sí ojú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀ ní òní, níbẹ̀ ni ó ti rọ ìjọba orílẹ̀-èdè Nàìjíríà láti wá nǹkan ṣe sí ọ̀rọ̀ yìí, tí ó sì rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti yan adarí èyí tí ó ti ṣetán láti mú ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ lókùnkúndùn, kì í ṣe ẹni tí ó ń ṣe sí àwọn ará ìlú bí ọ̀tá wọn. Ó sọ ọ́ di mímọ̀ sí iwájú wípé kò gbọdọ̀ kéré jù, àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n gbọ́dọ̀ máa gba iye tí iye rẹ̀ tó ₦500,000 gẹ́gẹ́ bí owó oṣù. Eléyìí lọ ní ìbámu bí àwọn ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ṣe tún pè fún irúfẹ́ ìgbésẹ̀ yìí níbi ìpàdé kan èyí tí ó wáyé. Ọmọyẹlé Sowore sọ di mímọ̀ pé ó dá bí wọ́n ṣe pè fún eléyìí nítorí òun ti pè fún nìkan bí ọdún mélòó kan sẹ́yìn wípé ojú àwọn náà ti là lásìkò yìí, wípé ó yẹ káwọn máa gba owó ju èyí tí wọ́n gbà lọ lásìkò yìí. Àwọn olùjọsìn tí wọ́n ṣe bẹ́ẹ̀ lọ síbi odò Ọ̀ṣun Òṣogbo àti àwọn àlejò tí wọ́n wá síbi ayẹyẹ náà ní ọjọ́ Ẹtì Friday òní ni wọ́n ti ń gbé òṣùbà káre fún Gómìnà Adeleke látàrí àtúnṣe èyí tí ó ṣe sí ojú ọ̀nà tó lọ síbi odò náà. Ọ̀kan lára àwọn ènìyàn tó jẹ́ olùjọsìn náà, Kabirat Ọ̀ṣuntómi, ni ó sọ dímọ̀ pé tẹ́lẹ̀ ní ojú ọ̀nà náà kò ṣe rí, ṣùgbọ́n eléyìí tí Gómìnà Adeleke ṣe ló jẹ́ ohun ìwúrí fún àwọn. Ọ̀ṣuntómi sọ dímọ̀ pé wọn kò gbọ́dọ̀ pàtì síbẹ̀, wọ́n tún gbọ́dọ̀ bá wọn ṣe é kó tún fẹ́ jú kẹ̀kẹ́ sí nípa ti àtúnṣe sí àwọn ibi tó kù tí ó rọ̀gbà yí odò náà ká. Ó wáá fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ sí iwájú ní pé eléyìí á tún fa ojú àwọn ènìyàn wá síbi agbègbè náà. Bákan náà, ẹnìkan tó jẹ́ oníṣẹ̀ṣe, Musiliu Ògúntóyè, òun náà sọ di mímọ̀ wípé eléyìí tí gómìnà yìí ṣe ló ṣe pàtàkì fún agbègbè tí odò náà wà. Ògúntóyè sọ di mímọ̀ pé eléyìí ni ó tún máa jẹ́ kí àwọn rí àwọn èèyàn tí yóò ṣe agbátẹrù ayẹyẹ náà ní ọdọọdún. Arábìnrin Àdùnní Awótúndé tí ó ń gbé ní agbègbè odò náà sọ di mímọ̀ pé eléyìí ti mú ìrọ̀rùn bá àwọn ènìyàn tí wọ́n ń gbé ní agbègbè odò náà. Awótúndé rọ ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun láti rí i pé wọ́n ṣe ojúṣe wọn nípa ti àwọn nǹkan tó kù nípa ti odò náà. Gbajúgbajà olórin tàkasúfèé David Adeleke tí gbogbo èèyàn mọ̀ sí Davido ni ó ti bu ẹnu àtẹ́ lu ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Edo, Monday Okpebholo, lẹ́yìn tí ẹni yìí bu ẹnu àtẹ́ lu ẹ̀gbọ́n rẹ̀, ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Adémọ́lá Adeleke, lórí wípé ó ń jó ní àwọn ibi ìta gbangba. David Adeleke, ẹni tí ó fún ẹni yìí lésì látàrí bó ṣe fi ìwé ẹ̀rí ilé ẹ̀kọ́ girama rẹ̀ sí ojú òpó Instagram rẹ̀. Eléyìí ni ó ti fa oríṣiríṣi bí àwọn èèyàn ṣe ń túmọ̀ àwòrán náà sí. Bákan náà ni wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ pé eléyìí wáyé látàrí bí Okpebholo ṣe ń bu ẹnu àtẹ́ lu ẹni tí ń ṣe Adeleke wípé kò síbi tí kò lè ti jó, gbogbo ibì kan ni ó ti máa ń jó. Eléyìí ni ó sì ti ṣe ìpalára fún àwọn nǹkan kan fún alára rẹ̀, àti pé ṣé kò kí ń sún ni ipò tí pẹ́ tó ti ń jó ní orílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí ló wá mú kí ẹni tí ń ṣe Davido wá fún ní èsì nípa ti ohun tí ó fi sí ojú òpó ayélujára rẹ̀. Davido ní kò tí sọ̀rọ̀ kankan lẹ́yìn ìgbésẹ̀ yìí. Bẹ́ẹ̀ náà ni gómìnà Okpebholo náà kò tí fi èsì sí irúfẹ́ ìgbésẹ̀ yìí. Àwọn ọmọ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti ṣekú pa àwọn agbésùmọ̀mí mẹ́sàn-án tí wọ́n sì rí àwọn mẹ́fà mọ́ níbi ìkọlù wọn tó wáyé sí ibi tí àwọn aráabí ń fi orí pamọ́ sí ní ìpínlẹ̀ Borno àti ní ìpínlẹ̀ Plateau. Gẹ́gẹ́ wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé eléyìí ni wọ́n fi léde fún àjọ akóròyìnjọ ní èyí tí ń ṣe ọjọ́ Ẹtì Friday ní pé àṣeyọrí yìí wáyé látàrí ìkọlù tí àwọn ṣe sí àwọn agbésùmọ̀mí ní apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé àti òkè ni àwọn ti kọlù àwọn aráabí yìí tí àwọn sì ṣekú pa àwọn mẹ́sàn-án àti àwọn ohun tí wọ́n fi ń ṣe irinṣẹ́ láti máa kọlù àwọn ará ìlú. Bákan náà ni wọ́n sọ dímọ̀ pé àwọn afurasí kan tí wọ́n gba ìtọ́jú ní ilé ìwòsàn tí ẹnìkan sì jẹ́ alamí fún wọn láti máa fi àwọn nǹkan ránṣẹ́ sí wọn, gbogbo wọn ni wọ́n ti kó lásìkò yìí. Bákan náà ni wọ́n ní ọwọ́ bá ẹnìkan tó jẹ́ olórí ọ̀dọ́ àwọn Fúlàní ní ìjọba ìbílẹ̀ Kauru ní ìpínlẹ̀ Kaduna wípé òun náà lọ́wọ́ sí ìwà ìkọlù fún sí àwọn ará ìlú, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀. Lẹ́ka ìròyìn eré ìdárayá, aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles lórílẹ̀‐èdè Nàìjíríà, Maduka Okoye, ni yóò ti padà sí ibùdó ìgbáradì fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Udinese lẹ́yìn tí ó ti ibi ìrìn àjò ìfarapa dé. Okoye, ẹni tí ó ní ìfarapa yìí lásìkò tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ wà ní orílẹ̀-èdè Australia, ni wọ́n fi wá fi ìdí rẹ̀ múlẹ̀ pé kó lọ sinmi látàrí ìfarapa náà. Ní báyìí, ìròyìn ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé aṣọ́lé yìí ni yóò máa padà sí orí pápá fún àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tó wà wájú fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀. Bí ẹ kò bá gbàgbé, wọn ní Maduka Okoye ni kò ní sí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona àti Nottingham Forest, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé wọn ò fẹ́ kan lójú láti padà sí orí pápá. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tún máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ Tàláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí ti wọ̀nyí. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wá, ẹ ṣé bí ẹ ti wò wá. Àwa aláwọ̀ máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire o, ire kàbìtì.